Ìyàn mú púpọ̀ ní ìlú ní àkókò yìí. Kò sí oúnjẹ rárá fún gbogbo ìlú láti jẹ. Ìrònú bá Ìjàpá nítorí pé kò sí ìrànlọ́wọ́ kankan fún un láti jẹ bèlèǹtàsé ìyàwó àti àwọn ọmọ rẹ̀. Ó wá pinnu láti lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ kòríkòsùn rẹ̀ tí í ṣe ẹlẹ́dẹ̀. Ó bẹ ẹlẹ́dẹ̀ kí ó yá òun lówó. Ẹlẹ́dẹ̀ fárígá pé òun kò ní owó tí òun yóò yá ọ̀rẹ́ òun nítorí òun mọ irú ènìyàn tí ọ̀rẹ́ òun jẹ́. Ìjàpá bá bẹ̀rẹ̀ sí ní bẹ ọ̀rẹ́ rẹ̀. Nígbà tí ẹ̀bẹ̀ pọ̀, ẹlẹ́dẹ̀ yá Ìjàpá lówó. Ó sì kìlọ̀ fún un láti mú ìlérí rẹ̀ ṣẹ láti dá owó náà padà bí ó ṣe ṣe ìlérí. Ìjàpá padà lọ sí ilé pẹ̀lú ayọ̀. Ó kó owó fún Yánníbo, wọ́n ra oúnjẹ, wọ́n sì ń jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Nígbà tí ọjọ́ tí Ìjàpá dá tí yóò dá owó padà pé, ẹlẹ́dẹ̀ bá mú ọ̀nà pọ̀n, ó di ilé Ìjàpá. Ṣùgbọ́n nígbà tí ó débẹ̀, kò bá ọ̀rẹ́ rẹ̀ nílé. Nítorí Ìjàpá ti sọ fún ìyàwó rẹ̀ wípé kí ó tètè ṣẹ́ òun ní èékánná tí Ìjàpá ọ̀rẹ́ òun bá ń bọ̀ kí ó lè tètè farapamọ́. Nígbà tí Yánníbo sọ fún ẹlẹ́dẹ̀ wípé ọkọ òun kò sí nílé, ó bínú, ó sì bẹ̀rẹ̀ sí ní ba àwọn nǹkan wọn jẹ́, ló bá gba ilé rẹ̀ lọ. Nígbà tí ẹlẹ́dẹ̀ lọ tán, Ìjàpá bọ́ sóde láti inú ìyẹ̀wù. Ṣé ó kúkú ń gbọ́ bí ọ̀rẹ́ rẹ̀ ṣe faraya àti bí ó ṣe ń da inú ilé wọn rú kí ó tó bá ilé rẹ̀ lọ. Nígbà tí ó di ọjọ́ kejì,